Èmi ò tó ju odidi àmì lọ. Màmá ẹ̀ ṣe ń fọ́ ni. Ó yẹ kẹ́ mọ̀ pé ànábì kan ni mí, ànábì ìlú kan ni mí, àti pé ànábì ni mo jẹ́ fún Lizzy bó ṣe wà yẹn, kò dẹ̀ gbúdọ̀ ní kárí over.
Mo wà lọ́jà jẹ́jẹ́ mi náà, pariwo mi káàkiri pé kí wọ́n wọ ọmọ mi o, ó tún ti dáná o, ó tún ti nà, ó tún ti báyọ̀ jà o. Ó ti lu èèyàn méjì, wọ́n wà lọ́sípítù. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣáwọ̀ nìkan ni.
Màmá ẹ̀ òfò ló ń fún yín náà. Àwọn tó yẹ kó ti padà sáyé wọn níbi tó ti ń ṣayé wọn.
Bẹ́ẹ̀ ni, olórí burúkú káàkàn bọ́ lájọṣepọ̀ lọ́pọ̀ nínú rẹ̀.
Wàá pàdánù.
Níbi ò ẹ tí mo lè pa náà, ṣé yín lè pẹ̀jẹ́ yín ni? Nínú àwọn òbí tẹ́tọ́ mi dàgbà sí náà. Bad influence, wrong influence, mami, ah, good riddance to bad rubbish. Kidnap mi yẹn, ó jọ mí gan, kò sí yàtọ̀ kankan láàárín àwa méjèèjì.
Kíkẹ́, o kì í ṣe ìbejì.
Wo nǹkan tó máa mú àwa méjèèjì fojú kanra wa báyìí, ó tún dòódì.
Tó wà nílẹ̀ kò ní choice o. It's not about our choice. Nǹkan táwa fẹ́ la máa enforce fún.
Ẹ tètè double cross ẹ, double cross ẹ. Yà, èmi wà lọ́dà street, èmi máa bá yín bẹ̀.
5 6, kò yí ẹ, jẹ́ kó máa yí ẹ bẹ́ẹ̀, bread and butter bá ṣẹlẹ̀ àjọ ilẹ̀ pọ̀.
What has come over you?
Nǹkan tó múnú mi dùn.
Ọmọ múnú rẹ̀ dùn. Kí ló mi múnú mi dùn? Ayọ̀ ọmọ múnú mi dùn. Rìvásì rẹ̀ o, ayọ̀ ni ayọ̀.
Èmi ni ẹnìkejì ẹ̀ tó ń jẹ ayé ẹ̀ báyìí. Ọkùnrin kan ṣoṣo tí mo nífẹ̀ẹ́ sí láyé yìí tó jẹ́ pé mo lè kú torí ẹ̀. Ó wá lórí láyà, ó lọ ń fẹ́.